Mo wí pé kò máa sáláfiwé rẹ̀ o. Ọba tó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú. Ayérayé o, irú rẹ̀ kò sí o. Ọlọ́run tó gbé ikú mì ní ìṣẹ́gun. Àràmàǹdà níṣẹ́ ọwọ́ rẹ̀ o. Ọba tó lè tí yóò tó lè pa. Jésù kábíyọ̀ọ́sí o. Àwa márìdì ní iṣẹ́ ọwọ́ rẹ̀. Jésù, Jésù o. Alágbára gíga, gíga, gíga o. Ọba tó so gbogbo nínú ohun gbogbo lójoojúmọ́. Ee, títóbi lórúkọ Jésù, Jésù o. Alágbára gíga ní Ṣílò ó ṣe. Mímọ́, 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 mímọ́. Ee, Olúwa. Ee, ó tóbi o, ó tóbi yéye. Ọlọ́run tí kò láfiwé o, ó tóbi o, ó tóbi. Alágbára gíga gíga o, gbogbo ìdílé Jésè. Mo ní ó tóbi o, a ó kárí ayé o. Ọlọ́run tí kò láfiwé o, ó tóbi o. Ó tóbi, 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 tóbi. Ó tóbi kò láfiwé rárá rárá. Bàbá mi bàbá bàbá o, àtóbi tán nínú àwọn ọ̀run o, ọba tó lọ kọ́rin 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 kéèké. Àgbàlagbà òye, jọ̀rọ̀jọ̀rọ̀ gbàgbàgbàgbà fẹ̀fẹ̀fẹ̀fẹ̀fẹ̀fẹ̀. Ó tóbi kò láfiwé o. Ee, ọba tó lọ kọrin kése kò máa láfiwé o rárá. Mo wí pé ó tóbi kò láfiwé. Kò láfiwé.
Let somebody shout hallelujah. If you believe you're going to end this year with last minute miracles, shout hallelujah.